Solomon ti ń lọ sẹ́wọ̀n o, ìbọn ìléwọ́ mẹ́ta làwọn ọlọ́pàá bá lọ́wọ́ rẹ̀ lẹ́kọ̀ọ́. Ní báyìí, ọ̀dọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní ọ̀gbẹ́ni Solomon Ogunnaike, ẹni ọdún 24 kan tí wọ́n bá ìbọn ìléwọ́ àgbélẹ̀rọ kékeré mẹ́ta lọ́wọ́ rẹ̀ wà. Àwọn ọlọ́pàá ní àwọn fọ̀rọ̀ wá lẹ́nu wò láti mọ ibi gan tó ti rí adúrú ìbọn ọ̀hún àti ohun tó fẹ́ẹ́ lò ó fún. Wọn láwọn máa tó fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ lópin ìwádìí àwọn kó lè lọ́ọ́ fimú kàtà òfin. Aláròye gbọ́ pé ikọ̀ àwọn ọlọ́pàá àgbègbè Kétu nípìnlẹ̀ Èkó ni wọ́n fọwọ́ òfin mú un lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 28 oṣù kọkànlá ọdún 2023 yìí, lákòókò tí wọ́n dá a dúró nítorí tí wọ́n fura sí i pé ìrìn ẹsẹ̀ rẹ̀ kò mọ́. Bí wọ́n ti ṣe ń yẹ ara rẹ̀ wò ni wọ́n bá ìbọn ìléwọ́ mẹ́ta lọ́wọ́ rẹ̀ tó dì sínú aṣọ aláwọ̀ búráùn kan tí kò sì lè ṣàlàyé ohun tó ń lò wọ́n fún fáwọn ọlọ́pàá náà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lórí ẹ̀rọ ayélujára rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ yìí sọ pé lóòótọ́ làwọn ọlọ́pàá fọwọ́ òfin mú Solomon pẹ̀lú ìbọn ìléwọ́ oríṣìí mẹ́ta lọ́wọ́ rẹ̀ lágbègbè Kétu. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ọlọ́pàá ọ̀hún ti ń ṣèwádìí lórí afurasí ọ̀daràn yìí láti mọ ibi tó ti rí àwọn ìbọn ọ̀hún àti ohun tó ń lò wọ́n fún. Ó ní lópin ìwádìí táwọn ń ṣe lórí rẹ̀ làwọn máa fojú rẹ̀ balẹ̀-ẹjọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.